Ọmọlẹ́rù. Àlẹ́ ìfọmọlẹ́rù ọmọ lè lọ.
Bàbá tèmi lè.
Ṣé a bá mi múra?
Bàbá tèmi gangan lélẹ̀. Ẹni tó bí ìran tèmi gangan ni ó bí. Òun ni Ọọ̀ni àkọ́kọ́ after Odùduwà. So àwọn bàbá tí àwọn ọ̀rẹ́ wa rèé ní Ọ̀yọ́.
Ọba Ọ̀ràn.
Bàbá tí wọ́n rí. So bàbá tèmi sí bàbá tí wọ́n ṣe ibi tó jìnnà sí.
Bẹ́ẹ̀ni.
So àwọn ilé báyìí ní dá wàhálà rẹ̀ lọ́wọ́lọ́wọ́ tán làwọn nílẹ̀.
Àwọn náà bára sídìí.
Láti bí bàbá Rasidi, ìyá Rasidi rẹ̀, ẹni tó bí Rasidi rẹ̀.
Lúwo.
Ẹ̀hẹ̀, obìnrin lòun ní obìnrin ẹyọ kan tí ó jẹ Ọọ̀ni. So ní Olúwo Gbàgídá. So bàbá rẹ̀ ló gbé adé fún òun tó ń fi lọ tó ọmọ ẹ̀ tó lọ́mọ ẹ̀ ló lọ tẹ̀lú yẹn dó. Ọba lọ́rọ̀ ní bàbá ẹ̀, ọ̀kan nínú àwọn ń bọ̀. Bàbá Olúwo rẹ̀. So àwọn ni ọba lọ́rọ̀, àwọn náà bí bàbá ẹ̀. So àwọn náà fẹ́ ìyá yẹn tán bí òun. So ọmọ àlè ní fọwọ́ sí júwe lé bàbá ẹ̀.
Bẹ́ẹ̀ni.
Ó wá ń dìde báyìí wá ní ibi kọ́ lórí òun tóun pé ibì kan ni òun ti wá. Bàbá wa ni wọ́n. Ẹ̀rí ń bẹ ń bí o.
Tó dájú.
Wọ́n ní tó bá jọmọ ọkọ òye, tó bá jọmọ ọkọ òwò àtàní Ọlọ́run sọ̀tàn lé bàbá rẹ̀.
Bẹ́ẹ̀ni.
Tó bá jọmọ ọkọ.
Bẹ́ẹ̀ni.
Ẹ̀rí tó dájú rẹ̀.
Ẹ̀rí tó dájú.
Ọmọ ọkọ ni wọn, àwọn náà ń gbàbọ̀dé ni.
Ọmọ àlè ni wọ́n. Ọmọ ọkọ kì í gbàbọ̀dé ilé bàbá ẹ̀.
Tí kò láti tẹ̀ wọ́n bí.
Ìsọ̀yé bẹ́ẹ̀ ni lájú.
Kì í sara wa.
Wọ́n kọ́ àwọn ìrántí ó ti wọ́n.